Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Ẹtì, ọjọ́ 22 oṣù kọkànlá ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ṣe àwárí ìdí rẹ. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Jeremáyà orí 29 ẹsẹ̀ 11. Nítorí pé mo mọ èrò tí mo ní sí yín, èrò àlàáfíà ni, kì í sì ṣe èrò ibi. N ó mú kí ọjọ́ ọ̀la dára fún yín, n ó sì fún yín ní ìrètí. Jeremáyà orí 29 ẹsẹ̀ 11. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Òwe orí 19, a ó ka ẹsẹ̀ 20 àti ẹsẹ̀ 21. Ẹsẹ̀ 20, fetí sí ìmọ̀ kí o sì gba ẹ̀kọ́, kí ìwọ kí ó lè gbọ́n ní ìkẹyìn rẹ. Ẹsẹ̀ 21, ète púpọ̀ ni ó wà ní àyà ènìyàn, ṣùgbọ́n ìgbìmọ̀ Olúwa èyí ni yóò dúró. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Kí Ọlọ́run tó pè mí sínú iṣẹ́ àlùfáà ní ẹ̀kúnrẹ́rẹ́, àfojúsùn mi ni kí n di igbákejì ọ̀gá àgbà ní ilé ẹ̀kọ́ yunifásítì tó kéré jùlọ ní Áfríkà. Mo rò pé mo ní àlá ńlá kan àti nítorí náà mo lépa rẹ̀ pẹ̀lú gbogbo ohun tí mo ní. Ohun kan tí èmi kò rò ni lẹ́yìn tí mo bá di igbákejì alákòóso tí ó kéré jùlọ ní Áfríkà, kí ni ohun tí yóò tẹ̀lé? Mo rò pé mo ti mọ gbogbo ọ̀la mi. Ṣùgbọ́n òtítọ́ ni pé mo jẹ́ olójú ọ̀nà kúkúrú, n kò sì mọ̀ púpọ̀ nínú ọ̀la mi gẹ́gẹ́ bí mo ti ṣe lérò. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó fún mi ní ìrètí gidi fún ọ̀la mi. Ó dára láti ní ìtara, ṣùgbọ́n gbà mí gbọ́, èyíkéyìí ìlépa tí ó bá tako ìfẹ́ Ọlọ́run yóò mú wàhálà tí ó pọ̀ wá ju ohun tí ó dára lọ. Ìwé Àìsáyà orí 45 ẹsẹ̀ 9 wípé ègbé ni fún ẹni tí ó ń bá ẹlẹ́dàá rẹ̀ jà, àpáàdì nínú àwọn àpáàdì ilẹ̀. Amọ̀ yóò ha wí fún ẹni tí ó mọ̀ pé, kí ni ìwọ ń ṣe? Tàbí iṣẹ́ rẹ̀ pé òun kò lí ọwọ́. Olùfẹ́, ìwọ jẹ́ iṣẹ́ ọwọ́ Ọlọ́run bí a ti rí nínú ìwé Éfésù orí 2 ẹsẹ̀ 10. Má ṣe gbìyànjú láti lọ sí ọ̀nà tí ó yàtọ̀ sí ìfẹ́ Ọlọ́run tí o kò bá fẹ́ láti ṣìnà. Amọ̀ tí ń bá amọ̀kòkò jà yóò fọ́. Ọ̀nà kan ṣoṣo láti ṣe àṣeyọrí tòótọ́ ní ìgbésí ayé ni láti lọ sí ọ̀nà tí Ẹlẹ́dàá rẹ ṣètò sílẹ̀ fún ọ. Ó yẹ kí o wá ète Ọlọ́run fún ìgbésí ayé rẹ kí o sì rìn nínú rẹ̀. O lè fẹ́ béèrè wípé, báwo ni mo ṣe lè ṣe àwárí ète Ọlọ́run fún ìgbésí ayé mi? Tí ohun kan kò bá lóye ìdí rẹ̀, o lè gba ìmọ̀ nípa rẹ̀ súnmọ́ Olùpèsè rẹ. Bí o ṣe ń lo àkókò pẹ̀lú Olùpèsè rẹ, yóò bẹ̀rẹ̀ sí ṣe àlàyé fún ọ ohun tí Olùpèsè ń lo ohun náà fún, tàbí ohun tí Olùpèsè ti ṣètò láti lo ohun náà fún.
Báyìí òun yóò sì lè mọ ète àti ìdí ìpèsè rẹ̀. Ọlọ́run ni ẹlẹ́dàá rẹ. Lo àkókò dídára pẹ̀lú rẹ̀ lójoojúmọ́. Bí o ṣe ń ṣe èyí, òun yóò bẹ̀rẹ̀ sí ní fún ọ ní àwọn ìlànà kan pàtó àti láti lo àwọn iṣẹ́ ṣíṣe kan. Àwọn ìlànà àti àwọn iṣẹ́ ṣíṣe wọ̀nyí yóò sọ fún ọ kedere kí ni ìpinnu rẹ̀ fún ìgbésí ayé rẹ. Pétérù lérò pé ète ìwásáyé rẹ̀ ni láti jẹ́ apẹja. Ó ń lọ pẹja débi pé ó fi gbogbo òru ṣiṣẹ́, kódà nígbà tí wọn kò rí ohunkóhun mú. Àmọ́ nígbà tí ó pàdé Jésù, ó sọ fún un pé, "Máa tẹ̀lé mi, èmi yóò sọ ọ́ di apẹja ènìyàn." Bó ṣe ń tẹ̀lé Jésù, ó mọ kí ni ohun tí Ọlọ́run ní lọ́kàn fún ìgbésí ayé rẹ̀. Olùfẹ́, súnmọ́ Ọlọ́run, òun yóò sì fi ìpinnu rẹ̀ hàn ọ́ nígbà tí o sì wà láàyè. Pinnu láti gbọ́ràn sí àwọn ìlànà rẹ̀, ìwọ yóò sì mú àyànmọ́ rẹ ṣẹ ní tòótọ́. Kókó ẹ̀kọ́ yìí: ṣe àwárí ìdí tí o fi wà láàyè. Bá ẹlẹ́dàá rẹ sọ̀rọ̀, súnmọ́ ẹlẹ́dàá rẹ kí o sì béèrè, òun yóò sì fi hàn ọ́. Gbàdúrà, Bàbá, jọ̀wọ́ ràn mí lọ́wọ́ láti súnmọ́ ọ kí n lè mú kádàrá mi ṣẹ ní orúkọ Jésù. Àmín. Tí ó bá jẹ́ ìpinnu rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Ìṣe àwọn Àpọ́stólì orí 27 àti orí 28 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Máa Tọ́jú Mi Jèhófà Ńlá.
Máa tọ́jú mi Jèhófà ńlá, èrò láyé òṣì yìí. Èmi kò lókun, ìwọ ni fọwọ́ agbára dì mí mú. Oúnjẹ ọ̀run, oúnjẹ ọ̀run, máa bọ́ mi títí láéláé. Máa bọ́ mi títí láéláé. Ṣílẹ̀kùn ìsun ògo ní orísun ìmárale. Jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ̀ ọ̀run ṣe amọ̀nà mi jálẹ̀. Olùgbàlà, Olùgbàlà, ṣàgbára tàṣà mi. Ṣàgbára tàṣà mi.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà.
A ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.